Ẹ wo bí òṣèré ilé wa Sir Kay ṣe ṣàdúrà fọ́mọ ẹ̀ kó tóó kú. Ìdùnnú àti oríire ọmọ ni kí ó gba àdúrà tàbí ire lẹ́nu àwọn òbí tó bí i, torí Yorùbá gbàgbọ́ pé ire tí òbí bá sún fún ọmọ, bí ewé ṣe ń mọ́ ọṣẹ lára ni yóò mọ irú ọmọ bẹ́ẹ̀, pàápàá jùlọ tó bá ṣe ohun tó mú inú wọn dùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún ọmọkùnrin adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa Abídèmí Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Isbae U, tí bàbá rẹ̀ Adébáyọ̀ Síkírù tí gbogbo èèyàn mọ̀ sí Sir Kay fi tinútinú rẹ̀ súre fún ọmọ rẹ̀ yìí, àfi bíi pé bàbá náà ti mọ̀ pé ọlọ́jọ́ ń kanlẹ̀kùn. Fúnra òṣèré yìí ló gbé àwọn àsìkò tí bàbá rẹ̀ ń fi tinútinú ṣàdúrà fún un lórí bó ṣe tọ́jú rẹ̀ tó sì buyì ńlá fún un tó jẹ́ ọmọ àmúyangàn fún un. Lórí Instagram òṣèré yìí ló gbé fídíò òun àti bàbá rẹ̀ sí, tó sì kọ síbẹ̀ pẹ̀lú ìmí ẹ̀dùn báyìí pé: "Mo pàdánù bàbá mi, mo pàdánù ọ̀kan nínú àwọn olólùfẹ́ mi tó tóbi jù, mo pàdánù akíkanjú mi, mo pàdánù ọ̀rẹ́ mi. Níṣe ló dàbíi pé kòròfo ni mo wà, níṣe ni ọkàn mi dàrú tó sì dàbí ẹni pé mo ti sọnù. Mi ò lè gba ara mi gbọ́ mọ́ pé mo ti di ọmọ òrukàn báyìí. Omijé ń gbọ̀n mí, ẹ̀rù sì ń bà mí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí, wọ́n kọ́ mi pé kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lásìkò ayọ̀, kí n sì tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí mò ń la ìrora kọjá. Ọlọ́run, ìwọ ni alágbára jùlọ. Mo mọ̀ pé ó nídìí pàtàkì tí eléyìí fi ṣẹlẹ̀, mo sì nígbàgbọ́ nínú rẹ, Ọlọ́run Allah. Nítorí èyí, gbogbo ìgbà ni màá máa ṣe alihamdulilayi. Ọlọ́run Allah, mo bẹ̀ ọ́ pẹ̀lú gbogbo èèyàn àti gbogbo ohun tó mú inú rẹ dùn nínú ayé. Mo bẹ̀ ọ́ gidigidi pé kó o jọ̀wọ́ dárí ẹ̀ṣẹ̀ bàbá mi jì í kí o sì tẹ́ ẹ sí paradíṣe. Sinmi nínú àlàáfíà o, Sir Kay. Sinmi nínú àlàáfíà o, jagunjagun mi tí mo fẹ́ràn jùlọ. Sinmi nínú àlàáfíà o, Shanka Babu." Báyìí ni òṣèré yìí kọ sí abẹ́ fídíò náà níbi tí bàbá rẹ̀ ti ń gbàdúrà fún un pé.
Hello, good morning o. Mo ṣẹ̀ṣẹ̀ ń jí lórí bed báyìí. Ẹ wà lórí bed. You really make my day. You really make me happy. Ó dùn mí nínú really wà gbogbo ìgbà, gbogbo ìgbà ló máa ń dùn mí nínú. Ó wọṣọ yìí fún mi. Ó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ láàárín àwọn bàbá. Ó jẹ́ kí gbogbo ayé gbé mi ga. Really wà. Gbogbo ohun tó ṣe fún mi tó ń dùn mí nínú ìlọ́mọ máa ṣe fún ẹ o. Gbogbo ohun tó ṣe fún mi tó ń dùn mí nínú yìí, ọmọ á ṣerú ẹ̀ fún ẹ o. Rilwan ò ní fàìsàn ló gbà o. Rilwan ò ní fi àkísà kẹ́yìn aṣọ, ò ní jẹgungun kẹ́yìn ẹran. Rilwan òun rálé ayé gbèrè látara èmi bàbá ẹ, látara àwọn ẹ̀gbọ́n ẹ, látara àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ, látara àwọn àbúrò ẹ ló ti ń ralé ayé gbé. Rilwan ò ní ṣìṣe láyé, ò ní ṣìṣe láyé o. Rilwan náà, gbogbo wọn bá àgbà tó kù tí máa lò ní ayé, 40 years ló kù ní o, 1 years ló kù ní o, some months ló kù ní o, some years ló kù ní o tí máa lò nílé ayé. Rilwan, ó ti ra ó ti ra ó ti ra ó ti ra ẹ̀mí gígùn fún mi, ó dẹ̀ ra dùnú fún mi. You make me a proud father. Àwọn ayé kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo báyìí ní pé Sàákì, àwọn òrírò eléyìí tọmọ ẹ̀ ń ṣe fún ẹ̀yẹ rí o. MC gan lanú lẹ̀ báyìí. Ah, really one, you really make my day. O ṣé ọmọ mi, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé really one, o ṣé gan. Thank you so much. Thank you, thank you, thank you. I don't know bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí ọkàn rẹ̀ mi gúngùn fún mi ni. You make me happy lójú ayé mi. Tó bá di lọ́la ń sìn, tó bá ní mo kú, tó bá lọ pé Sunny, tó pé Wizkid, tó pé Davido, tó pé gbogbo eléré ayé tó lóun celebrate mi, ayé ò ní yín mú sí ẹ. A ní lójú ayé ó tọ́jú bàbá ẹ̀. Eléyìí ò ń ṣe tó kàn ń ṣe party lásán lórí bàbá ẹ̀, ó tọ́jú bàbá ẹ̀ lójú ayé. Wàhálà ò ní làkísàkẹ́yà aṣọ nínú wa. Nínú wa náà, mi ò tí ì jẹun ata, mo ò tí ì jẹun epo, mo á ń tọrọ fọlọ́ gbogbo aburú tó bá kù tó máa rí ilé ayé ẹ̀, kọ́ ló ń da gbogbo ẹ̀ lémi bàbá ẹ̀ lórí. Pains tó bá kù tó máa rí ilé ayé ẹ̀, tó yẹ kó ti kọ́ kó máa rí ilé ayé ẹ̀, mo bẹ Ọlọ́run kọ́ ló ń dà lé mi lórí.
Aburú kankan ò gbọ́dọ̀ ṣe ẹ́, o ò tún gbọ́dọ̀ rí pains kankan mọ́lé ayé ẹ̀. Òkè òkè ọlẹ́ àmàrè. Ò ṣe ọmọ mi, ẹ̀ṣẹ̀ ń jí ni, mi ẹ̀ṣẹ̀ ń jí ni. Ìdájí àárọ̀ ìgangan ni ẹ̀ṣẹ̀ wálé lápò mi tán ti ṣe gbogbo nǹkan fún mi. Ó ṣe, ó ṣe ọmọ mi. Èyí tó jù lọ gangan ló ṣe yẹn. Gbogbo eléyìí tó kù tá a lọ ṣe yẹn fún lásán ni. Mo kàn máa náwó lásán ni. But eléyìí tí wọ́n ṣe yẹn, òun ló fẹ́ rí lára òbí. Òun ló fẹ́ rí. Ìwòye ọdún tó ń bọ̀ báyìí, ẹ́ tó bá ti fún mi ní kọ́kọ́rọ́ ilé mi, wàá fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò mi, wọ́n máa wòran. Ìkànnì méjèèjì lọ́lọ́run bá máa ṣe fún ẹ. Tí n bá máa celebrate ọdún tó bọ̀, tọ́lọ́run bá máa ṣẹ́ mi dọdún tó ń bọ̀, tó dẹ̀ ṣẹ́ mi ìwọ náà, tó ṣẹ́ mi àwọn ẹ̀gbọ́n ẹ̀, tó ṣẹ́ mi àwọn àbúrò ẹ̀, táwọn aláàánú ẹ̀ ò dẹ̀ padà lẹ́yìn ẹ̀, tó ń ra àánú gbà tọ́lọ́run ò dá wàánú ẹ̀ dúró pẹ̀lú ògo Ọlọ́run bá máa fi di ọdún tó ń bọ̀ tí bá máa celebrate báyìí, mọ́tò àbí ilé ló máa fún mi. Ìkànnì méjèèjì mo mọ̀ lágbára Ọlọ́run náà bá mi dùn ẹ́ lójú báyìí lọ. Iṣẹ́ ọmọ mi, I love you, I love you, I love you. Thank you so much, thank you so much, thank you so much. Ṣe ìwọ ló di bàbá tèmi báyìí o, torí pé o ti di bàbá mi, bó ṣe máa ń rí nìyẹn. Gbogbo ó tẹ Eleganza, nǹkan tí wọ́n ń ṣe fẹ́mi, Eleganza ń gbàdúrà káwọn ọmọ ṣe fóun lọ́bẹ̀rẹ̀. Ó wà nù Kùránù náà ibo kéwú, ó dẹ̀ wà nù Báìbù. Wàláì, gbogbo òbí bọ́yẹ lówó tó yẹn, àwọn Tinubu wọ́n gbàdá kan mọ́ ṣerú ẹ̀ fáwọn. Ó ṣe ọmọ mi, ó ṣe. O kàn ń fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ ni, wọ́n ló ń jẹ́ kí n máa lẹ́nu ọ̀rọ̀, ń jẹ́ káyé máa rí mi, òun rí mi, òun jẹ́ òun ra ẹ̀wù iyì fún mi, ó dẹ̀ ń ra aṣọ àṣírí fún mi. Ṣe I love you, I love you, I love you. Ó ṣe, ó ṣe lórí tèmi, ó ṣe lórí tẹ̀gbọ́n ẹ̀, ó ṣe lórí tàbúrò ẹ̀ Ṣọlá, ó ṣe lórí àwọn ọmọ àbúrò ẹ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ó ṣe, ó ṣe gan. Ọlọ́run tó ti sọ ẹ́ dàgbà kò ní sọ ẹ́ di èèyàn kékeré mọ́ o. Olúwa ló sọ ẹ́ dolórí. Ò ní nínú ẹbí Adébáyọ̀, ò tún ní di ẹni lẹ́lẹ̀, ò ní dìrù mọ́ o, orí ló máa máa jẹ́. Ó ṣe, ó ṣe ọmọ mi, ó ṣe, ó ṣe. I'm proud of you. Ó ṣe, one love, one love. Ó ṣe, ó ṣe o. Thank you so much, thank you. You really make my day. Oh, mi ò tí ẹ mọ̀ bí mo ṣe lè sọ. I don't know. Ó ṣe, ó ṣe, thank you. Bye bye. Kò ní lovely Sunday, kò dẹ̀ ní lovely new week in advance. Ó ṣe gan, kò take care. Bye.
Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn.